Ọ̀rọ̀ pàtàkì ló tẹnu Pásítọ̀ Adébóyè jáde yìí o. Látẹnu Pásítọ̀ Adébóyè lọ́sẹ̀ tó kọjá yìí, àwọn ọ̀rọ̀ pàtàkì méjì kan jáde, ó yẹ kí gbogbo ìlú gbọ́, àtàwọn pásítọ̀ jẹ̀wùrù àtàwọn wòlíì èké tí wọ́n ń wá ohun tí wọ́n fẹ́ẹ́ jẹ káàkiri, káwọn aráàlú pàápàá sì fura, kí wọ́n mọlé aládùúrà àti wòlíì tí wọ́n ó máa tójú bọ̀ kiri, nítorí ń gbẹ̀yìn ẹ̀ ìpayín keke lásán ni. Bàbá Adébóyè sọ̀rọ̀ àkọ́kọ́ pé Ọlọ́run kò tí ì fẹ́ni tí yóò wọlé àbí bọ́rọ̀ ìdìbò ọdún yìí ó ti rí hàn òun, òun ò sì ní í sọ̀rọ̀ tí kì í bá ṣe pọ́lọ́run fi kinní kan hàn òun. Mélòó mélòó làwọn pásítọ̀ èké tí wọ́n ti ń rínà àbòsí kiri. Àwọn tó jẹ́nu àwọn olóṣèlú ni wọ́n ń wò, ohun tí wọ́n bá gbọ́ lẹ́nu àwọn olóṣèlú ni wọ́n ń sọ jáde, tí wọ́n ò níran tọ́lọ́run fi hàn wọ́n nìyí. Bí àwọn olóṣèlú yìí ló ń tàn wọ́n, tàbí kó jẹ́ àwọn èèyàn àwọn ọ̀jẹ̀lú wọ̀nyí, àwọn ni wọ́n ò ní kí wọ́n dárúkọ ẹnìkan pọ́lọ́run ló fi hàn wọ́n pò ní yóò wọlé. Ńgbà tọ́rọ̀ náà bá sì ti bọ́ sọ́wọ́ pásítọ̀ olè tó ń forúkọ Olúwa lu jìbìtì, kíá ni ó jáde tí ó lọ́lọ́run ti fi hàn òun pé lámọrin ọmọ lágbájá ni yóò wọlé. Ohun tádébóyè ò ṣe nìyí. Ó sì jẹ́ ká fi mọ̀ pọ̀pọ̀ àwọn pásítọ̀ tó ń sọ̀rọ̀ tẹ́ ń gbọ́ lórí rédíò tàbí tẹlifíṣàn tàbí ayélujára, Ọlọ́run ò ránpọ̀ wọn ṣẹ́ o. Ohun tó wà lọ́kàn wọn ni wọ́n ń sọ jáde. Ọ̀rọ̀ kejì tí bàbá Adébóyè sọ tó gbàrònú ni pé àwọn olóṣèlú tẹ́ ń rí tí wọ́n ń ṣe kàmpéènì kiri yìí, wọ́n ń rẹ́ǹtì èrò ni o. Kì í ṣàwọn èrò tó fẹ́ràn wọn tàbí tó fẹ́ràn ẹgbẹ́ òṣèlú wọn ló pọ̀ tó bẹ́ẹ̀. Níbi tẹ́ ẹ bá ti lérò tó pọ̀ rẹpẹtẹ, aráàlú kọ́ o, àwọn tí wọ́n rẹ́ǹtì ni. Pásítọ̀ náà lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí ò le. Ó ní káwa náà fojú inú wò páwọn olóṣèlú yìí kì í ṣèpolongo wọn nílùú kan náà lọ́jọ́ kan náà. Nígbà tí wọ́n bá rẹ́ǹtì èrò nílùú kan, tí wọ́n bá kúrò ńbẹ̀, ẹgbẹ́ òṣèlú míì tó bá tún bò tún rẹ́ǹtì èrò kan náà. Àwọn tí wọ́n sì ń pariwo Àtìkù náà ni ó pariwo Tinubu, àwọn kan náà wọn ó pariwo Òbí. Bówó oníkálukú bá sì ti tó lérò wọn ó fi pọ̀ tó, tí wọ́n sì máa ṣe bí ẹni pọ́mọ ẹgbẹ́ ni wọ́n ń tòótọ́. Eléyìí ló ń fìwà àìṣòdodo àwọn olóṣèlú hàn. Ó sì tìdí èyí yẹ ká mọ̀ pé èèyàn burúkú, àwọn aṣenibánidárò ló pọ̀ nú àwọn olóṣèlú wọ̀nyí, nítorí gbogbo ohun tó bá wà ńlẹ̀ yìí, àwọn ni wọ́n kó bá wa. Bá a ti ń pariwo pé kò sówó lóde, ìyà ń jẹ mẹ̀kúnnù tó yìí, ǹjẹ́ kinní náà kan olóṣèlú kankan dán? Kí ló ṣe tó jẹ́ gbogbo ìgbà làwọn ń ra mọ́tò tuntun? Títí di bá a ṣe ń wí yìí, kò sẹ́nìkan tó lè sọ pàtó iye táwọn olóṣèlú yìí ń gbà lóṣù. Wọ́n bo kinní náà pa láàrin ara wọn ni. Èèlò làṣòfin wa ń gbà? Èèlò làláwáǹsì wọn lóṣooṣù? Èèlò lowó gómìnà? Èèlò làláwáǹsì wọn? Kò sẹ́ni tó tí ì rídìí eléyìí. Ohun tí gbogbo ayé kàn rí náà ni pé bólóṣèlú kan bá ti dépò, yóò bẹ̀rẹ̀ sí í kọ́lé, yóò bẹ̀rẹ̀ sí í wọ gíní tí wọ́n ti kó táṣìṣì pa, yóò sì ra mọ́tò fọ́mọ, yóò rà fúnyàwó, yóò rà fálè, láti mọ̀ pẹ́ni tí wọ́n mọ̀ tẹ́lẹ̀ ti yàtọ̀ sí tásìkò yìí. Owó ló ń sọ̀rọ̀ kẹlẹ́nu sọnù. Bẹ́ẹ̀ aráàlú ni wọ́n ń fà wọ́n kínní yìí pa lára, àwọn ni wọ́n fi ń bà láyé jẹ́. Àwọn aráàlú fúnra wọn ni wọn ò kàn mọ ohun tó ń lọ, nítorí ẹ̀ wọ́n ṣe ń jẹ́ kí wọ́n rẹ́ǹtì àwọn lọ síbi kàmpéènì tó lóṣèlú ó máa gbá wọn lójú, tí ó máa fún wọn lẹ́gbẹ̀rún 1 náírà, ó pọ̀ jù 2,000 láti fi sá wọn sínú oòrùn látàárọ̀ ṣúlẹ̀, tí wọ́n láwọn ń dúró dẹnìkan tó ń bọ̀ wá polongo. Ẹni náà ó dé, yóò sọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ tó sọ ò ní nítumọ̀, bẹ́ẹ̀ lohun tó ń wí ò ní yé wọn. Gbogbo ohun tó ń fà wá sẹ́yìn bí orílẹ̀-èdè rèé, gbogbo ohun tí ò jẹ́ ká rí bí àwọn orílẹ̀-èdè tó ní dàgbàsókè nìyẹn. Báráàlú ò bá jára wọn gbà lọ́wọ́ àwọn ọ̀jẹ̀lú wọ̀nyí, àfi kẹ́ ẹ fetí balẹ̀ sọ̀rọ̀ Pásítọ̀ Adébóyè yìí o. Àkọ́kọ́ ni kẹ́ ẹ mọ̀ páwọn pásítọ̀ àti wòlíì oníjẹkújẹ ni wọ́n ń kiri tí wọ́n ń sọ fún yín pọ́lọ́run ti fẹni tí ó wọlé hàn wọ́n. Wọ́n fẹ́ẹ́ fi irú ọ̀rọ̀ bẹ́ẹ̀, irú ìrìn èké bẹ́ẹ̀ gbowó lọ́wọ́ àwọn olóṣèlú ni o, tàbí kó jẹ́ṣẹ́ owó tí wọ́n gbà ni wọ́n ń ṣe. Olóṣèlú tó sọ pé kí wọ́n kéde fáyé pòun lòun ó wọlé, ohun tí wọ́n ṣe ń fọ́n tọ̀rọ̀ ẹ̀tàn jáde lẹ́nu rèé. Ọ̀nà kejì ni pé tẹ́ ẹ bá rérò rẹpẹtẹ lẹ́yìn àwọn olóṣèlú ń bi kàmpéènì, kì í ṣàwọn èrò tí wọ́n finú fídọ̀ lọ síbẹ̀ o, àwọn tí wọ́n rẹ́ǹtì.
Àwọn tó lọ síbẹ̀ nítorí owó tí wọ́n ó gbà ní bẹ́ẹ̀, owó ẹ̀gbin ni wọ́n ń fún wọn, owó tí ó jèyí tí wọ́n fi jẹun lẹ́ẹ̀kan tàbí ẹ̀ẹ̀mejì lọ. Ẹ fetí yín sílẹ̀ o, kẹ́ ẹ fojú yín sílẹ̀, kẹ́ ẹ sì fara yín balẹ̀, kẹ́ ẹ wàyíká yín dáadáa. Ẹ mẹ́ni tẹ́ ó dìbò yín fún. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni tàn yín. Ẹ má tẹ̀lé wòlíì tàbí pásítọ̀ èké tó lóun rìnà. Kẹ́ ẹ má sì torí èrò ní kàńpéènì dìbò fẹ́nìkan. Oníjìbìtì ló pọ̀ nú àwọn olóṣèlú yìí, ẹ ṣọ́ra fún wọn o. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.